Wa tó lé ojú wa tó kó.
Èèyàn wa, bó lójú ọjọ́ ṣe rí? Ètò tí mo fẹ́ ṣe yìí, ó jẹ́ ètò tó pàtàkì. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ṣe ètò ní bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, lórí pé wọ́n ti pọ́dún kan tí Bàbá Ìjẹ̀ṣà tó ti wà lọ́gbà ẹ̀wọ̀n. Èyí tẹ́ ẹ bá wò, ẹ rántí. Now, àwọn àṣírí míì tó ti wá farahàn, àwọn àṣírí tó lágbára, according to ẹni tó ṣètò yẹn o, pé àbí àṣírí ìdìtẹ̀mọ́ni bí Bàbá Ìjẹ̀ṣà tó fi dẹni ẹ̀wọ̀n, tó fi dèrò ẹ̀wọ̀n. Ẹ̀yin yẹn súnmọ́ bí gbogbo ọkùnrin, lágbára Ọlọ́run, àní jè sọ́fìn ẹ̀ńtá dẹ̀sẹ̀ tí ò ní gbọ́, àní ṣẹ̀, àwa náà ò ní ṣìṣe o. Dẹ́ẹ̀dẹ́ ẹja máa ṣe jẹ́jẹ́. Now, arábìnrin yìí, ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé gbogbo bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀, everything ṣe ṣẹlẹ̀, ó wà wí ẹ̀, ó gbọ́ from day one tí wọ́n ti ń lọ sí court. She was there. Bí gbogbo ẹjọ́ yẹn ṣe ń lọ, bó ṣe dé àwọn level kan tó di pé àwọn nǹkan kan ń play out, ṣùgbọ́n kò dùn lẹ́nu tèmi, kò dùn lẹ́nu tèmi. Máa gbé fọ́nrán yẹn wọlé ńsìn, àṣírí ńlá ni. Tẹ́ ẹ bá gbàgbé, recently náà ńsìn, Yomi Fábíyì, alàgbà Yomi Fábíyì, òun náà ṣe fọ́nrán kan níbi tó ti ń béèrè àwọn ìbéèrè kan, tó ti ń sọ pé dandan ìjọba gbẹ́dẹ̀ gbé ìgbésẹ̀ báyìí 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 torí nǹkan báyìí. Má gbìyànjú, ó ṣeé ṣe kó jẹ́ pé fọ́nrán kejì yẹn náà máa fi sí i, ẹ lè rí méjèèjì wò. Ẹ wá compare àwọn ọ̀rọ̀ àwọn èèyàn méjèèjì, ẹ compare síra wọn. Wọ́n dé level kan, wọ́n ní nǹkan kan play out. Kí ló play out? Àṣírí yẹn rèé, ẹ wá gbọ́. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ bá lórí ọ̀fẹ́, tẹ́ bá come across ètò yìí, ẹ bá mi share ẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run mú Bàbá Ìjẹ̀ṣà jáde, Ọlọ́run mú jáde. Ẹ má gbàgbé, ṣì wà lọ́gbà ẹ̀wọ̀n o, ó wà lọ́gbà ẹ̀wọ̀n o. Ṣùgbọ́n kí lárábìnrin yẹn sọ? Kí làwọn àṣírí tó tú nípa àwọn nǹkan kan tó play out tó fi di wípé, because according to the woman, ó ní, ah, bẹ́jọ́ yẹn ṣe ń lọ tẹ́lẹ̀, bó ṣe ń lọ tẹ́lẹ̀, pé everybody ti mọ̀ pé no, this man, Ọlọ́run máa kó yọ. Ṣùgbọ́n ó kàn dé level kan, wọ́n ní nǹkan kankan yí bìrì. Kí wá ló yí bìrì? Kí ló play out? Ẹ̀yin èèyàn wa, ẹ ká lọ. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí káàkiri gbogbo tẹ́ bá ti ń wù wá, ẹ yóò dáa fún wa, ẹ yóò yẹ wá, kò sì ní yẹ ẹ lẹ̀ láṣẹ Èdùmàrè. Bẹ́yìn bá jẹ́gbà àkọ́kọ́ tẹ́ ẹ̀ ti darapọ̀ mọ́ kànnì wa, ẹ má gbàgbé, ẹ darapọ̀ mọ́, ẹ subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ lè mọ́ gbádùn gbogbo àwọn ètò tá à ń ṣe àtàwọn update tá à ń wá lóòrèkóòrè. Tẹ́ bá ti subscribe tán, notification bell yẹn tán lẹ̀, ẹni tó dàbí aago tẹ́ bá ti gbọ́ lé, yóò gbé options tó pọ̀ wá, all bẹ̀ nìkan ọ̀rá gbọ́ lé, ó tán náà nìyẹn. Ẹ mọ̀ gbádùn ẹ. Ẹ wá bá mi share ètò yìí gbogbo viral, torí one way or the other, Bàbá Ìjẹ̀ṣà tí ó wà lẹ́wọ̀n rẹ̀ ń tá àmọ̀dé ọlọ́mọ ìyá rẹ̀ tí ó parọ́ ẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n kò dùn lẹ́nu tèmi. Ẹ jẹ́ kó gbóbìnrin yẹn wọlé, kẹ́ wá gbọ́ wọn tó sọ. Ó yá o.
Kí ló dé tí Yomi Fabiyi ṣì ń rant lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà? Ṣe rí, èmi ò sí ńbẹ̀, Yomi Fabiyi ò sí ńbẹ̀, Bàbá Ìjẹ̀ṣà nìkan ló wà ńbẹ̀. Ẹ máa rí i pé for a very long time, ọ̀rọ̀ yìí mi ò sọ sí mọ́, mi ò dá sí mọ́. Ìdí tí mi ò dẹ̀ ṣe dá sí mọ́, mi ò ní lọ síbẹ̀ rárá. Ṣùgbọ́n àwọn tó bá súnmọ́ mi, wọ́n mọ ìdí kan tàbí kejì tí mi ò fi dá sí mọ́. Kí gbá kí n sọ pé tí èmi àti èèyàn kan tí a fi dá sí mọ́, gbogbo àwọn tó bá follow wa nígbà yẹn, wọ́n á mọ̀ wípé tó bá sọ wípé àwọn èèyàn dúró lórí case Bàbá Ìjẹ̀ṣà, mi rò pé mo lè gbẹ̀yìn. Ẹ gbà wípé bí a kàn jókòó síbì kan, à ń rojú, à ń ṣe kinní kan, tó bá di pé wọ́n ń lọ gbá, wọ́n ń lọ àwo, mi rò pé mo gbẹ̀yìn bẹ́ẹ̀. Mi ò gbẹ̀yìn. Mo wà nínú struggle Bàbá Ìjẹ̀ṣà láti ìgbà tó ti bẹ̀rẹ̀ títí tó fi di pé ìgbà tó di pé court wọn kù méjì ni mo stop. Ó dẹ̀ nídìí tí mo fi stop títí dìsìn, ó sì nídìí, nítorí pé àwọn òbàyéjẹ́ kan wà, àwọn abaniláyéjẹ́ kan wà tó jẹ́ wípé èké ni wọ́n, wọn ò ní sọ òtítọ́ síta. Èké, ẹjọ́ èké ni wọ́n máa ń rò. Ṣùgbọ́n I am not going there tonight. Bóníkálukú bá ṣe mọ ìwà ẹ̀ wù kó máa wù, oníkálukú ló máa kéré iṣẹ́ ọwọ́ ẹ̀. Tó bá ṣèbàjẹ́ ọmọ ẹnì kejì, tó bá jẹ lọ, tó rí jẹ ń bẹ̀, Àtúbọ̀tán ẹ̀ ń kọ́, níbo ló fi sí? Níbo ló fi àtúbọ̀tán ẹ̀ sí? Gbogbo alámájíyìn fọlọ́run lọ́jọ́ àgbéǹde àlùkìyámọ̀. Kí n fìyẹn lẹ̀ ń bẹ̀, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ lálẹ́. Ibo ni mò ń lọ ni wípé, ṣe rí àwọn èèyàn kan wà tó jẹ́ wípé wọ́n ní wọ́n pé ni wọ́n máa ń believe lé lórí, wọn kì í fẹ́ gbọ́ òtítọ́ ọ̀rọ̀. Lórí àwọn nǹkan tí mo máa ń sọ, máa sọ fáwọn èèyàn kan pé believe what you see on social media at your own risk ni. Gbogbo nǹkan tá a máa rí lórí social media kọ́ ló real. Tán bá rí nǹkan ẹyọ kan, wá sọ di mẹ́wàá, mẹ́sàn-án náà fi kún. Ẹ̀yin á wá bọ́ síbì kan, ẹ wá máa bára yín jà lé lórí nǹkan tí ò real rárá. Ṣe rí, Ọlọ́run kó ṣàánú wa. A kàn sọ pé social media wọ́n fi help wa ni, but wọ́n fi da nǹkan rú fún wa, wọ́n fi da nǹkan tó pọ̀ rú rẹpẹtẹ náà fi dàrú fún wa. Ṣe tó bá jẹ́ pé gbogbo bí kinní yẹn ṣe ń lọ ní court, tó bá jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ ní court gọ̀gọ̀ la máa ń rí kà nínú pépà, mo mọ̀ pé àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n padà ní time tán padà, wọn ò ní padà. But ṣe láwọn oníwèé ìròyìn, well, anything tó bá ti pertain mọ́rọ̀ government, tó bá ti di pé government ló ń báyàn ṣẹjọ́, àwọn náà máa ń wà careful. Kò ń ṣe gbogbo nǹkan tí a máa ń gbọ́ ní court la máa ń rí kà nínú ìwé ìròyìn, because at times tí bá dé láti court, tí bá wò pé, ah, mò ń rí gbogbo, mo ti bá rí gbogbo kíní ẹ̀ lọ online, bá máa wà, gbogbo nǹkan tó wá sọ ní court, níbo ló wà? Kí ló dé tí a gbọ́ nípa ẹ̀ rárá rárá? Wọ́n máa ti yọ kúrò ńbẹ̀, wọ́n máa ti yọ many things. Wàláhì tàláhì súnmọ́ bí láì lẹ́sí láìláì láhùwà. Mi mọ Bàbá Ìjẹ̀ṣà rí from nowhere, kì í ṣe family mi. As a matter of fact, kò wá láti Ìjẹ̀bú-Igbó débi pé bóyá nítorí pé ó jẹ́ ọmọ ìlú mi ni mo ṣe ń support ẹ̀. Èmi náà bí ọmọ obìnrin, I have two girls, tí mi ò dẹ̀ lè gbàdúrà pé nǹkan tí ó ṣẹlẹ̀ sí ọmọ yẹn kó ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n we have to be sincere. Ẹ jẹ́ ká máa rántí àtúbọ̀tán. Ṣe rí, mi ì lè fi gbogbo ara sọ pé ìyà tí Bàbá Ìjẹ̀ṣà ń jẹ, ìyà ìmọ̀dí, ó ṣeé ṣe kó ti ṣẹ̀ níbì kan, kó jẹ́ pé ibẹ̀ ni ìjìyà yẹn ti wá lórí eléyìí. Ṣùgbọ́n ṣe rí nǹkan tí wọ́n torí tí Bàbá Ìjẹ̀ṣà torí ẹ̀ lọ sẹ́wọ̀n yẹn, ẹ jẹ́ kí n fìyẹn sẹ́yìn, màá ìdébẹ̀. Ẹ má jẹ́ kí n kọ́kọ́ fìyẹn síwájú. Ṣe rí gbogbo nǹkan tí Yọ̀mí sọ ń bí báyìí, òtítọ́ ni, òtítọ́ ni. Láti day one ni mo ti ń lọ sí court. Day one ni mo ti ń lọ sí court case Bàbá Ìjẹ̀ṣà. Ìgbà tí wọ́n ṣe test fún ọmọ yẹn, torí wọ́n náà gbà wọ́n, ẹ mọ̀, oríṣiríṣi òyìnbó la máa ń gbọ́ Nàìjíríà wà tá àdẹ̀ kàwé báyìí, kọ́ lọ́n kó ṣàánú. Wọ́n náà gbé forestry kan wá, kìnnìkan kìnnìkan. Mo mọ̀ pé ẹ̀yin olóyìnbó ẹ ti mọ̀ túmọ̀ ẹ̀. So gbogbo nǹkan tí Yọ̀mí sọ iná bá lára ọmọ yẹn ní tòótọ́. I was even in the court nígbà tí woman adájọ́ yẹn ń sọ wípé, because ṣe mọ̀ pé láti 2021 tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ títí di December 2021 yẹn ni àwọn princess fi ru ẹjọ́. Ìgbà tó máa dé stage kan, ó ti sú àwọn èèyàn. Wọ́n ní kí ló dé, kí ló dé ń sọ ńkọ́ tí wọ́n ti parí case látijọ́ yìí. Wọ́n ro ẹjọ́ yẹn títí di December. Witness mẹ́sàn-án ló wá látọ̀dọ̀ àwọn princess. Witness mẹ́sàn-án náà ni ó fẹ́ wá látọ̀dọ̀ wọn. Ó dé stage kan, witness kan sá, kò wá. Tó bá tẹ bá follow mi, mo kọ write up kan lọ́jọ́ kan pé I don't know why witness will be scared to appear in the court if nǹkan tó fẹ́ sọ tó bá real, why tó fi sá. Lára àwọn witness wọn tó wá nígbà yẹn, ìgbà tó bá Ìjẹ̀ṣà máa kọ́kọ́ rojọ́ was January, I think it was January 26, 2022. Láti April títí di January làwọn fi ń rojọ́.
So ìgbà tí witness yẹn máa wá, ọlọ́pàá obìnrin wá, ọlọ́pàá ọkùnrin wá, ó dẹ̀ witness fáwọn Princess. Ṣé mọ̀ pé gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, wọ́n ní Bàbá Ìjẹ̀ṣà sọ wípé wọ́n na òun pé brain òun ò settle, but ìgbà táwọn tó jọ ń sọ̀rọ̀, tó jọ ń jà, tó máa sọ, wọ́n láwọn ò fọwọ́ kàn. But ìgbà tí ọlọ́pàá obìnrin yẹn máa sọ, ó sọ, ó ní, "When I saw him," àbí bóyá when they brought him, bí àṣọ lòun lọ bẹ̀, àbí ó ní, "When I saw him, he was shaking, his clothes was torn." Ṣé Bàbá Ìjẹ̀ṣà máa wọ aṣọ kúrò nílé pẹ̀lú aṣọ tí ọrùn ẹ̀ ti fẹ̀, tí wọ́n ti fà, tó ti slack? We should be sincere nínú gbogbo nǹkan tá a bá ń ṣe láyé. Immediately tẹ̀dẹ̀ mú dé police station, ẹ ti ń treat ẹ as criminal láì tí gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tí adájọ́ sọ. Ṣe tó bá yẹ pé gbogbo bí wọ́n ṣe ń follow ọ̀rọ̀ yìí ní court, tó bá yẹ pé bí adájọ́ yẹn ṣe ń dá ẹjọ́ yẹn lọ láti ibẹ̀ táwa ti ń lọ sí court, wàláhì tàláhì, Bàbá Ìjẹ̀ṣà ò ní ṣe, kò ní ṣe, kò ní sun ọjọ́ kan nínú court yẹn. Ṣùgbọ́n ó ní ọwọ́ kan àbòsínú, ó ní ọwọ́ kan àbòsínú. Ọlọ́run má jẹ́ ká jẹ̀yà gbé. Téèyàn ò bá mọ̀yàn ní Nàìjíríà tàwa, ìwà kàn jẹ̀yà gbé ni. Wàá jẹ ìyà tó jẹ́ pé ìwọ gan tó ó mọ̀ fún ara ẹ pé o ò ṣe ẹ̀ṣẹ̀ yìí. Àwọn tó fẹ́ fìyà jẹ ẹ̀ gan mọ̀ pé o ò ṣe ẹ̀ṣẹ̀ yìí, bọ̀ wọ́n kàn wò pé ìyà ẹ̀ṣẹ̀ ṣàtọ̀ sí ẹ ṣá. Ta ti ń bá case yẹn bá ti ń wò pé ọ̀rọ̀ yìí ti ń fẹ́ fọ Bàbá Ìjẹ̀ṣà ló ti fẹ́ fọ. Along the line tí Princess kúrò ní Nàìjíríà báyìí, gbogbo ẹ̀ kàn dàrú ni. Kọ́lọ́n kó ṣàánú. Ìgbà tí ọlọ́pàá ọkùnrin yẹn, ọlọ́pàá obìnrin yẹn tó ń sọ̀rọ̀, ó ní ó ń shake. Wọ́n ní gbogbo statement tán ní Bàbá Ìjẹ̀ṣà kọ tán kà ṣàpẹ́, Bàbá Ìjẹ̀ṣà sọ statement kan, lòun kọ́ lòun kọ́ ni wọ́n bá òun kọ́ ni. Witness yẹn ó sọ ń tòótọ́ pé òun lòun bá Bàbá Ìjẹ̀ṣà kọ́, páwọn ń béèrè lọ́wọ́ ẹ̀, ó fún ara ẹ̀ ń sọ, which tí adájọ́ yẹn dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé why tẹ́ fi ń ba kọ, ṣé kò lè kọ̀wé? Àti pé why tẹ́ fi force ẹ̀ pé kó kọ statement ní ọjọ́ yẹn? Kí ló dé tí ò lè lo 24 hours kó tó di pé ó kọ? Because nínú ọ̀rọ̀ tó sọ, ó sọ wípé when they brought him, he was shaking. Ta lẹni tó sọ pé kó kọ statement ní ọjọ́ yẹn? Why tẹ́ fi dúró di ọjọ́ kejì kó tó kọ statement? I was there. So ìgbà tẹ́ tí wọ́n ẹni Bàbá Ìjẹ̀ṣà ló sọ gbogbo state, gbogbo kíní yẹn tẹ́ bá kọ sílẹ̀, Bàbá Ìjẹ̀ṣà á wá sọ fún yín, á parọ́ mọ́ra ẹ̀ pé òun lọ sí secondary school ní Badagry, ṣọ́mọ Èkó ni. Ibẹ̀ gangan ni kíní yẹn ti wá já pé òun kàwé lẹ́kọ̀ọ́ níbo ni. Of course, tẹ́ bá sọ pé, táwọn yẹn bá sọ pé orúkọ Bàbá Ìjẹ̀ṣà lélẹ́yìí, orúkọ bàbá ẹ̀ lélẹ́yìí, orúkọ ìyá ẹ̀ lélẹ́yìí, àwọn tó súnmọ́ mi lè mọ orúkọ ìyá mi náà, àwọn tó súnmọ́ mi máa mọ orúkọ bàbá mi. Kí ni big deal tó wà lórúkọ bàbá mi? Kí ni big deal? Irú ok, ọ̀rẹ́ tó jẹ́ wípé fúnra ẹ̀ ló sọ wípé o mú jáde, o mú jáde, o ti ṣoore fún níbi tẹ́ ti jọ ń ṣáájò káàkiri, wáyé tó ṣe ní mọ orúkọ ìyá ẹ̀? Tẹ́ bá délé pásítọ̀ tẹ́ ń lọ, wọn kì í béèrè orúkọ ìyá ẹ̀ ni. Kí ló ta wá ń gbé gbogbo ẹ̀ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀? Ah, ṣèbí orúkọ ìyá ẹ̀ nìyẹn, ṣán parọ́ mọ́ ni, ṣán ṣe ẹlòmíì, ọpọlọ ẹ̀ ó ti jókòó, ọpọlọ ẹ̀ ó ti sùn léra wọn. Ẹni tí ó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ tẹ́jọ́ ń lọ káàkiri nígbà tí ó ní problem, tó jẹ́ pé ìwọ ló ń mú lọlé pásítọ̀ tó ní problem, ṣé ńgbà tó bá fẹ́ dá lóhùn, wọn máa ní kó lọ jókòó síta fún ni? O ò ní mọ, wọn ò ní dárúkọ, kò ní dárúkọ ìyá ẹ̀ létí ẹ̀, kò ní dárúkọ bàbá ẹ̀ létí ẹ̀. Máa rí comment yẹn gbà kan, wá ní pé à ṣé wọ́n bá tẹ̀ wá parọ́ mọ́, báwo ni wọ́n ṣe mọ orúkọ ìyá ẹ̀, báwo ni wọ́n ṣe mọ orúkọ kinní kan? Ọlọ́run ní jẹ́ ká rí ṣòro. Ẹni títí ẹ̀ dé la mọ̀, àmẹ́ni títí ẹ̀ ń bọ̀. Àmọ́ nǹkan aburú tó máa kàn wá, Ọlọ́run ní jẹ́ ká mọ̀. Aburú ò ní kàn wá. So ní nǹkan tí Yomi tún sọ níbí báyìí, kó tó dé kí n tó play ẹ̀, Ìgbà tí adájọ́, witness yẹn tún sọ̀rọ̀ síwájú, adájọ́ yẹn béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ní fídíò tí ó go viral yẹn lórí social media, báwo ló ṣe data, ta ló post ẹ̀, àti wípé ṣé ọlọ́pàá tó wà ní in charge case yẹn, ṣé wọ́n play CCTV yẹn lójú ẹ̀, ṣé ó rí? Gbà tí witness yẹn máa dáhùn, which is ọlọ́pàá obìnrin tó wà yẹn, ó ní à ẹ lóòótọ́ wọ́n mú kinní yẹn wá bá òun, gbà tóun wá fẹ́ play ẹ̀, kò sí network. Adájọ́ gan béèrè lọ́wọ́ ẹ̀ pé ìgbà wo ni CCTV bẹ̀rẹ̀ sí ní lo network? Tẹ́yìn náà bá wà ní court, bẹ́mi náà ṣe wà ní court ńgbà yẹn tí wọ́n ń parọ́ tán láwọn witness, tádájọ́ yẹn dẹ̀ ń kobò wọ́n gbà yẹn, ṣẹ́yìn gan ò ní máa wò wípé, ah, ọ̀rọ̀ yìí máa fẹ́ fọ̀ bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ yìí ò mọ̀ kankan pa nǹkan tó ń sọ yìí? Torí gbogbo ìgbà yẹn ládájọ́ ń sọ fún wọn wípé níbo ni CCTV ti bẹ̀rẹ̀ sí ní lo network. Woman yẹn wá sọ nǹkan kan, ó ní òun fẹ́ rí àwọn boys. Ìgbà tó dé level pé adájọ́ yẹn sọ pé òun fẹ́ rí àwọn boys tán install CCTV camera ní Princess travel kúrò Nàìjíríà. Gbogbo nǹkan tí Yomi sọ níbí báyìí, ẹnì kan jáde kan fi gbogbo nǹkan tó bá mí nígbèésí ayé wọn búra sí pé kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀, pé kí gbogbo nǹkan tó bá mí nígbèésí ayé wọn kó dòkú lójijì, pé kó di òkú lójijì, gbogbo iṣẹ́ àárọ̀ wọn àti alẹ́ wọn, gbogbo iṣẹ́ tó bá ti fi àárọ̀ ọwọ́ wọn ṣe, kán fi ẹ̀yẹ ọwọ́ wọn kán fi dànù lọ́jọ́ alẹ́. Tí ò bá rí bẹ́ẹ̀, nǹkan tí Yomi sọ yìí, talẹ́ni tó ń disturb mi yìí, ẹnì kan bọ́ síta, kán fi ìgbésí ayé wọn kán fi búra sí, àti àwọn ọmọ wọn kán fi búra sí pé nǹkan tí Yomi ń sọ yìí kò ṣẹlẹ̀ ní court. Ṣùgbọ́n wọ́n ní kán lọ kó àwọn tó install CCTV camera, kán pè wọ́n wá. Títí di èní àárẹ̀ àwọn boys náà tán fi parí case yẹn, àwọn boys tán ní wọ́n install CCTV, wọn ò yọjú. Ìyẹn lọ bẹ́ẹ̀. Another point, ìyẹn lọ bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ro àwọn ẹjọ́ kan ní court, wọ́n ní pé ẹ lára àwọn ọ̀rọ̀ tí Princess sọ, wọ́n nígbà tí ọmọ yẹn wà ní ọmọ 7 years tí bàbá Ìjẹ̀ṣà ṣe kinní yẹn fún un, ìgbà tó wá di pé ọmọ yẹn ti ní trauma, kò lè concentrate nínú education, ní gbogbo nǹkan tó bá ń ṣe kò lè concentrate. Tó bá ti ń wo fíìmù, tó bá ti rí bàbá Ìjẹ̀ṣà, àyà ẹ̀ máa já. Tó bá ti rí lè, àyà ẹ̀ máa já. Ọmọ yẹn wá pé 14 years. Ọmọ 7 years yẹn wá rántí gbogbo nǹkan tí bàbá Ìjẹ̀ṣà ṣe fún, kò rántí sọ kó tó dé 14 years. Ìgbà tó wá dé 14 years ló ṣẹ̀ wá rojọ́ fún ọ̀rẹ́ mọ́mi ẹ̀. Ó wá sọ pé nígbà yẹn bàbá Ìjẹ̀ṣà wá gbé òun sẹ́sẹ̀, ó wá yọ kinní kan jáde, wọ́n á ṣe báyìí fóun títí tí kinní kan tó dàbí ògì wá jáde lára wọn. Ọmọ yẹn dẹ̀ rántí láti ọmọ 7 years tó fi dé 14 years, ó wá rántí pé kinní kan dàbí ògì wá jáde lára wọn sára wọn. Nǹkan tẹ́ sọ nìyẹn. Ẹ tún ní pé ó fi kọ́kọ́rọ́, ó fi defile ọmọ yẹn. Ìgbà tó ń mú ọmọ yẹn wá sí court, wọ́n béèrè lọ́wọ́ ọmọ yẹn, ṣé bàbá Ìjẹ̀ṣà ṣó ti rape ẹ̀ rí? Ọmọ ní rárá. Gbogbo nǹkan tí mò ń sọ yìí, ẹnì kan wá fi gbogbo ìgbésí ayé wọn búra sí, tí ò bá jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ nínú court nìyẹn. Báwo lọ̀rọ̀ kọ́kọ́rọ́ ṣe jẹ́? Ẹ ìgbà tí mọ́mì ara mọ́mì òun ò dá, wọ́n wá pe bàbá Ìjẹ̀ṣà kó bá wọn ra fruit wá. Bàbá Ìjẹ̀ṣà wá gbé fruit wá, gbé sínú mọ́tò, wọ́n wá wọlé lọ kí mọ́mì. Ìgbà tán wá ń lọ, wọ́n wá ní kóun wá lọ gbé fruit yẹn nínú mọ́tò. Ìgbà tóun wá bẹ̀rẹ̀ mọ́lẹ̀, wọ́n wá fi kọ́kọ́rọ́ gún òun nídìí. Ṣé kọ́kọ́rọ́ tán fi wá gún ọmọ yẹn nídìí ní ẹ̀gbẹ́ títì tó ti lọ gbé kinní ní inú mọ́tò tó fi gún nídìí yẹn, ó kàn já aṣọ ẹ̀ wọlé ni, ó kàn jáwọ́ ìfun ọmọ yẹn lọ straight ni. Ṣe rí Níjọ́ tọ́lọ́run bá máa dá ẹjọ́ ẹlòmíì báyìí, ó máa máa adjourn case ni. Tó á dẹ̀ wà nínú iná báyìí, tó máa kọ́kọ́ máa tí iná máa kọ́kọ́ máa dáhùn lára ẹ̀ fódìdí bíi 50 years níbi tó ti ń adjourn case. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìgbà tí witness ọkùnrin tó jọ́lọ́pàá kejì tó wá, wọ́n kó statement, òun ló mú statement Bàbá Ìjẹ̀ṣà, wọ́n mú dání fún wọn ní kó fún ara ẹ̀ kó kà. Wọ́n dẹ̀ tún mú statement Dàmọ́lá, wọ́n mú fún wọn ní kó kà. Ẹ jẹ́ kí n play nǹkan tí Yomi sọ ń bẹ̀ yẹn.
And sperm was found on her. And then she confessed to the police that one Damola Adekola has been the one having sex with her and the security in their house with the alias Okele.
Okele.
Don't forget that Princess confirmed in court that she was aware that this duo, these two people,
Bẹ́ẹ̀ni, mo ń gbọ́.
have been sexually abusing the girl a year before Baba Ijesha's case came up.
Nígbà tí a dé court, wọ́n ní kí Princess rojọ́, ó rojọ́. Ó ní ní school ọmọ yẹn, wọ́n ń pe òun pé wọ́n ti ń bá ọmọ yìí lájọṣepọ̀, even nínú school ọmọ yẹn o. Òun wá lọ, òun wá rí pé lóòótọ́ ni, but àwọn wá rí pé àwọn èèyàn wá ń sọ fóun pé kí ló tẹ́lẹ̀ ẹ̀yin olóyìnbó ti máa ń pè ná, spiritual attack ni, pé ọmọ yẹn wọ́n attack ẹ̀ spiritually. Àwọn wá mú lọ church, àwọn lọ ń ṣe prayer fún. Ní gbogbo ìgbà yẹn, ẹ wò pé àwọn ẹni tó ń ṣe nǹkan yẹn ń gbà yẹn, kẹ́ fà wọ́n léjọba lọ́wọ́, but ẹ wá wò pé èṣù ni, èṣù ló ń lo ọmọ yẹn. Ẹ mú lọ church, ẹ sọ pé lọ ń ṣe deliverance fún. Princess confirmed that in my own presence. Mo wà ń bẹ̀. Even statement Dàmọ́lá, mo wà ń bẹ̀ nígbà tí wọ́n ka statement Dàmọ́lá. Adájọ́ yẹn dẹ̀ béèrè pé, "Why is this Damola not in court? Why Damola not in court?" Pé kán provide. Till now, wọn ò tí provide Damola, wọn ò dẹ̀ tí provide àwọn boys tó install CCTV, because nígbà tí ọ̀rọ̀ yẹn ń bọ̀, adájọ́ yẹn wà sincere gan, ó ń bá ètò yẹn lọ gidi gan, ó dẹ̀ ń ṣe ó, because bọ́n ṣe ń gbé irọ́ yẹn wá lòun gan ṣe ń attack wọn pé, ah, bye bye bye. Ṣùgbọ́n suddenly everything just change. Dàmọ́lá yẹn, nínú statement tó kọ, ó ní first time tóun máa kọ́kọ́ bá ọmọ yẹn lájọṣepọ̀, pé Princess ló jẹ́ kóun rí opportunity yẹn lò. Tí kò bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n kọ sínú statement yẹn, ẹni pé kán sọ pé kó tó tó ọjọ́ 7 kọ́lọ́hún pè wọ́n sọ́dọ̀, kán jáde kán sọ pé kọ́lọ́hún kó pe àwọn sọ́dọ̀, kán sọ pé gbogbo nǹkan tó bá mí nígbèsí ayé wọn kó dòkú. Tí ò bá rí bẹ́ẹ̀ o, tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, torí èmi náà gbàdúrà kẹ́nẹlẹ́ni ṣiṣẹ́ kó má jẹ́, mi ò ṣépè fún wọn, ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀ ní tí Yomi sọ, tí ò bá rí bẹ́ẹ̀ ní court, ẹnì kan jáde kan wá sọ. Dàmọ́lá wá sọ wípé Princess òun ló jẹ́ kóun rí opportunity láti kọ́kọ́ bá ọmọ yẹn lájọṣepọ̀ níjọ́ àkọ́kọ́ tóun fẹ́ ṣe. Báwo ni Princess ṣe fún l'opportunity? Ó ní Princess ní show lọ́jọ́ yẹn. Princess wá bá òun, wá sọ fóun wípé òun fẹ́ jáde o, òun dẹ̀ máa pẹ́ kóun tó dé. Ọmọ yẹn wà nínú ilé, báwọn máa yọjú wò ó, fi minor ṣọ́ bachelor. Ẹni tó jáde lọ tó máa dé lóru, wá fún ní kọ́kọ́rọ́ pé ó ti tilẹ̀kùn, but kó ṣílẹ̀kùn kó máa bẹ́ẹ̀ lọ yọjú wo ọmọ yẹn. Bọ̀bọ́ yẹn dẹ̀ take advantage ọmọ tó wà nínú ilé yẹn.
So I still don't understand why that Damola will not be in court with Baba Ijesha. Damola was arrested with Baba Ijesha and Okele as well. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà wà ní Sabo police station. Ibẹ̀ ni wọ́n ti release Damola àti Okele pé kán máa lọ. So Baba Ìjẹ̀ṣà gangan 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 ni target. Bàbá Ìjẹ̀ṣà gangan gangan ni target wọn. So tẹ́ bá kàn ń wò pé Yomi ń wá sórí social media, ó ń rant, ó ń rant, ó ń rant, nítorí pé ó ń gbọ́ gbogbo àwọn nǹkan yẹn sétí ẹ̀. Kò ń ṣe Bàbá Ìjẹ̀ṣà ló ka statement, kò ń ṣe àwọn lọ́ọ̀yà Bàbá Ìjẹ̀ṣà ló ka statement. Àwọn witness tó wá láti ọ̀dọ̀ àwọn princess ló ka statement yìí náà. Why tí ò fi wá sí justice? Because gbogbo yín jáde ń sìn, ẹ sọ pé ẹ ń jà fún ọmọ, ẹ ń jà fẹ́tọ̀ ọmọ, ẹ ń jà fún kinní kan, ẹ dẹ̀ wá sincere pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe. Tí Bàbá Ìjẹ̀ṣà bá fẹ́ lọ court, tó bá fẹ́ lọ prison 20 years, ẹ jẹ́ kí àwọn tán jọ ṣiṣẹ́. Ẹ bẹ́ sọ pé Bàbá Ìjẹ̀ṣà náà rape ẹ̀, àwọn tí wọ́n ti ń ṣe pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà, ẹ jẹ́ kán jọ lọ lu 20 years. Àbí ṣebí Ràmọ́lá ó kọ statement now? Ẹ jẹ́ kán jọ lọ lu 20 years sí wọn, kọ́ mọ̀ pé èrè iṣẹ́ wọn méjèèjì náà jọ jẹ. Mi ò sọ pé kí ló tí Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n, àmọ́ àwọn tí wọ́n jọ wà nínú kinní, why tí àwọn yẹn ò ṣe lọ sẹ́wọ̀n is the question I'm asking here. Gbogbo ìgbà tá a máa ń lọ sí court, a máa ń wò pé wọ́n máa ń yọ àwọn nǹkan tó àwọn real kinní, original, mi mọ̀ mo fẹ́ sọ kókó ọ̀rọ̀ gangan, wọ́n máa ń yọ kúrò. Wọn mi ò kí ń rí ka nínú pépà, mi ò ń rí, mi kì í rí rárá. Ẹ wo country tá à ń gbé. Ṣe báwọn ọlọ́pàá náà là ń rí? Àwọn ọlọ́pàá náà là ń rí. Tó bá ń lọ títì, tó bá ti dá ẹ dúró, tó bá ti fún wọn ní 200, ó ti lọ. Àgà tó bá jẹ́ weekend, tó bá ti fún wọn ₦500, ó bá gborí èèyàn sẹ́yìn mọ́tò, ó bá kidnap èèyàn sínú mọ́tò, they don't care. All they care about is that money you want to give them, that bribe gangan náà wà after. Ó bá kóbọn, kò ti gé orí ọmọ sínú gbá, kò ṣe kínní, wọn ò ní wò ó. Ẹni tó rí bá kàn takò, bóyá ẹni tó lọ pa yẹn, bóyá orí ẹ̀ ti lọ tẹ́lẹ̀ síbẹ̀, lẹ́kàn máa rí pé wọ́n ń mú. Ẹ wo country tá à ń gbé. Ṣe wá rí nǹkan kan wá wà tí mo fẹ́ sọ. Ṣe rí nílé ayé yìí, ah, bátìrì fóònù mi ti ń lọlẹ̀ díẹ̀díẹ̀. Ó dáa ká máa humble ara wa. Ó dáa kí èèyàn kó humble, kó wà humble. O ò bá jẹ́ celebrity, try láti humble ara ẹ̀, nítorí èní kọ́ o, nítorí ọ̀la ni. Torí àwọn tó ti gbéra ẹ̀ ga níwájú ẹ̀, ó lè jẹ́ àwọn gangan ló máa padà help ẹ̀ nígbà tó bá ní problem. Àwọn tó ti fojú tẹ́ńbẹ́lú ẹ̀, tó ti fojú wò pé wọ́n lè jẹ́ nǹkan kan, ó lè jẹ́ àwọn gangan ló máa padà nídìí help ẹ̀ lọ́jọ́ iwájú. Yọ̀mí, tírù Yọ̀mí bá pé mẹ́ta, Bàbá Ìjẹ̀ṣà kò ní lọ sí prison. But Yọ̀mí ò lè dá ṣe. Ó ń dùn pé ojú ọ̀rọ̀ wà ńlẹ̀, kí ló táwọn people ìdojú ọ̀rọ̀ rú? Ìgbà tó ti ní kọ́ lọ gbé àwọn tó install CCTV, kọ́ dẹ̀ lọ gbé àwọn Dàmọ́lá yẹn wá, àtìgbà ẹni princess ti lọ. Ìgbà tó Bàbá Ìjẹ̀ṣà rojọ́ lẹ́ẹ̀kan ṣoṣo, tó máa rojọ́ ẹlẹ́ẹ̀kejì, princess ti lọ. Ṣe bóun ni complainant? Ṣe bóun ló mẹ́jọ wá? Why tí wọ́n fi dájọ́ lẹ́yìn ẹ̀? Why tí wọ́n fi dájọ́ lẹ́yìn ẹ̀? Àtìgbà yẹn ni princess ti lọ. Tẹ bá wo, ó ní ṣó bọ̀bọ̀ kan tí mo wò lọ́jọ́ kan, Kìkì, ó wà lórí Facebook. Èèyàn kan ló send fídíò yẹn sí mi pé ta ni bọ̀bọ̀ yìí, báwo, kí ni relationship tó ní pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà? Mo ní I don't know.
Mo ṣáà rí Kìkì ó ṣe fídíò yẹn. Artist ni, mo mọ̀, but mi rò pé relationship kankan wà láàrin wọn àti Bàbá Ìjẹ̀ṣà. Mo ṣáà rí Kìkì tó ń sọ̀rọ̀. Meanwhile, Kìkì náà wà nínú struggle Bàbá Ìjẹ̀ṣà. Òun náà ó ṣe wàhálà gan, tó wá ń sọ̀rọ̀ ẹ Bàbá Ìjẹ̀ṣà. Gbà tí ó ti wá di pé Bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n, ló wá jáde pé ẹ̀ ń pẹ́ kinní kan, òun rí Bàbá Ìjẹ̀ṣà, òun kí ó kàn ṣe bẹ́ẹ̀ ni pé òun mọ̀ wọ́n rí, ó kàn ṣe bẹ́ẹ̀ ni pé òun ò ṣe kinní kan. Ṣẹ́rí, to my own understanding, ṣẹ́rí, prison tí Bàbá Ìjẹ̀ṣà lọ yìí kò ń ṣe ìyà ẹ̀ṣẹ̀ nǹkan tí wọ́n torí ẹ̀ mú ló padà jẹ́ kó lọ síbẹ̀. Bí ó ṣe yé mi sí, kò ń ṣòun, ó ti ní ọwọ́ àwọn àgbàlagbà kan nú. Then Bàbá Ìjẹ̀ṣà ò humble ara ẹ̀ rárá rárá. I'm not supposed to say this, but I just have to say it. I've been quiet for a very long time. Although I am not going far on that, I will just mako sketch it. Talking about Ìjẹ̀ṣà humble ara ẹ̀ nígbà tó jáde, àwọn tó jà fún Bàbá Ìjẹ̀ṣà nígbà yẹn, wọn ò ní padà ní time tán padà. Wọn ò ní padà ní time tí wọ́n padà. Àwọn èèyàn tó jáde, wọn Bàbá Ìjẹ̀ṣà rí náà. Gbogbo àwọn èèyàn tó ń jáde, tó ń pariwo, tó ìkúnlẹ̀ abiyamọ o, kinní kan kinní kan, wọn ò rí Bàbá Ìjẹ̀ṣà rí, nítorí ìfẹ́ tí wọ́n ní sí Bàbá Ìjẹ̀ṣà, bóyá lórí iṣẹ́ tó ń ṣe, bóyá ó máa ń pààyàn lẹ́rìn wá, ó fọ́ ní, ó ṣe gbogbo ẹ̀ náà ṣe dìde. Because ọjọ́ tí wọ́n kọ́kọ́ release Bàbá Ìjẹ̀ṣà, tó rí èrò, ó ń sun ẹkún. First time tó máa jáde wá sí court, tó rí gbogbo àwọn lọ́ọ̀yà, àwọn SAN tó wà lórí ìjókòó, ó lanu ni pé, "Ah, ṣé mi náà rèé? Ta ni mí? Ta ni mo mọ̀? Ìfẹ́ yìí má pọ̀ jù, ṣó rọrùn ni?" Lọ́ọ̀yà méje, SAN méje, ó jẹ́yàn mẹ́sàn-án, láì dẹ̀ gbowó lọ́wọ́ family member kọ́kán. Ẹ wá sọ fún mi, tí irú àwọn èèyàn tó dìde nígbà yẹn, tí wọn ò bá padà, Bàbá Ìjẹ̀ṣà ò ní bára ẹ̀ níbi tó bára ẹ̀ yẹn. Ṣùgbọ́n mo ṣì ń gbàdúrà kọ́lọ́run kó bá wa tú sílẹ̀. Tọ́lọ́run bá sì ń jẹ́ Ọlọ́run tó sì wà lórí ìtẹ́, tí ò dẹ̀ mọ̀, tó ti ń sọ pé òun ò mọwọ́, òun ò mẹsẹ̀, bó ṣe ń sọ ọ́, Ọlọ́run á tú sílẹ̀. Á rójú rere àánú Ọlọ́run, á bójú rere àánú Ọlọ́run pàdé. Tó bá jẹ́ pé nítòótọ́ ni wọ́n ka gbogbo àwọn nǹkan tí wọ́n kà ní kóòtù táwa gbọ́ yìí, tó dẹ̀ pé òun nìkan ni wọ́n fẹ́ jẹ́ kó jẹ ìyà yẹn, ẹlẹ́dàá ìyá ẹ̀ tó ti sùn àtẹlẹ́dàá bàbá ẹ̀ tó ẹ̀ṣẹ̀ sùn láìpẹ́ yìí á yọ nínú wàhálà yẹn. Nítorí èèyàn lè nírú ẹni tó dàgbà tó bẹ́ẹ̀ nínú ẹbí kó wá gbàdúrà pé kó lọ ṣòfò tàbí kó lọ ṣánkú. Tó bá yẹ pé òun àtàwọn tó ń jọ ṣe ni wọ́n jọ wà ń bẹ̀ tó ń jẹ̀yà yẹn, ẹ̀hẹ́n, everybody á wò pé, ah, ok, nǹkan tó jẹ lóye o, ṣùgbọ́n jọ ṣe ni pé kán jọ máa yanjú ẹ̀. So ó dáa kéèyàn wà humble. Má máa wo rẹ̀ níwò pé o jẹ́ celebrity. Gbogbo wa ní bákan náà níwájú Ọlọ́run. Ká ní celebrity, wọ́n sùn sórí bed, à ń sùn sórí bed, kò má tà orí bed tán bá wọn bá lè sùn water bed, ṣèbó ní bed lẹ́yìn, àbí 4.5 bed, ó padà ní bed lẹ́yìn, 6.5, ó padà ní bed lẹ́yìn náà ni. Tó bá wùn ẹ́, kó máa wẹ̀ nínú jacuzzi, kó máa wẹ̀ nínú kinní kan, ṣé bóun wẹ̀ náà ni ọṣẹ ló fi ń wẹ̀, ọṣẹ everybody fi ń wẹ̀. O bá wọṣọ 500,000 lọ́jọ́ kan ṣoṣo, àbí kó wọṣọ 3 million lọ́jọ́ kan ṣoṣo, aṣọ náà ń wòran. Bàbá wọn máa sọ, aṣọ ni wọ́n máa ń wòran, aṣọ ní gbági, àràkúndẹ̀ láṣọ gbági, àràkún láṣọ gbági. Ó bá wọn kó aṣọ ₦50 million, àkísà ló máa padà gbó. Celebrity, kò sí nǹkan kan tó wà nínú celebrity. Ṣé torí wọ́n mọ̀ yín? Torí pé wọ́n mọ̀ yín náà lọ́ ṣe ń rí àwọn difficulties kọ̀ọ̀kan lọ́ ṣe ń bá pàdé. Ṣé mi ní gọ́ọ̀mẹ̀ntì fẹ́ wá mú tó wá ní wọ́n máa ní kí wọ́n lọ san tax? Ṣé mi ní àwọn, èmi ní wọ́n máa rí tó máa ní wọ́n fẹ́ kidnap? Nígbà wọ́n mọ̀ pé mi ní pátá yìí ní poto, Mi ní pátá, mi ní pótó. So celebrity or no celebrity, ẹ má jẹ́ ká máa bóbó ara wa. Nàìjíríà láti ń pọ́n celebrity lé. Gbogbo àwọn tá à ń pọ́nlé, tá à ń ẹ tẹ́ bá ti rí wọn, tó bá tún wá rí wọn náà, ẹlòmíà tún ṣàṣe nínú wọn. Wọn tẹ̀ ní kí yín, wọn ò ní dá yín lóhùn. Ìgbéraga pọ̀ jù, ìgbéraga pọ̀ jù. Ẹ jẹ́ ká ń bu ara wa. Tó bá dé ìlú òyìnbó, kò sẹ́ni tó wò wọ́n lẹ́ẹ̀mejì. Wọ́n á tún lọ, wọ́n á lọ tọrọ owó lọ́hùn ni. Wọ́n á lọ, wọ́n á lọ tọrọ owó, ẹni tó máa fún wọn $5, ẹni tó máa fún wọn $10. Kò sẹ́ni tó wò wọ́n lẹ́ẹ̀mejì, kò sẹ́ni tó wò wọ́n lẹ́ẹ̀mejì. Bí governor state mi bá kúrò níbí, tó bá lọ sí Amẹ́ríkà, wọ́n máa wò ó, wọ́n máa wò ó ní. Àwọn ọmọ Nàìjíríà tó bá dààmú á kàn wò pé, ah, ok, òun náà ti wá wáṣọ lídé. Kò sí pé ẹ̀ ń gbé mọ́tò ọlọ́pàá kan tẹ̀lé yàn. Ní Nàìjíríà lẹ ti máa rí pé wọ́n ń ṣe party, àwọn ọlọ́pàá wá, wọ́n wá yẹ̀yẹ́ wọn, wọ́n wá kó wọn. Ẹ máa orílẹ̀-èdè olówó kan tó dé láti ìlú òyìnbó, ẹ máa rí sójà tó máa tẹ̀lé wọn káàkiri party, ẹ bá wọn gbé báàgì káàkiri. Àwọn òlẹ́tẹ̀ láàfà dàda ń dídí dàgìnì dàgìnì dọ̀rọ̀ dọ̀rọ̀ bọ̀dọ̀dẹ̀ bọ̀dọ̀dẹ̀ dàgìnì dàgìnì dọ̀rọ̀ dọ̀rọ̀ bọ̀dọ̀dẹ̀ bọ̀dọ̀dẹ̀. Ṣé lóyìnbó ló ti fẹ́ ṣe yẹn? Ṣọ́ ń tẹ̀lé governor wọn? Bí governor wọn bá fẹ́ repo, máa bọ́lẹ̀ ní gbé, máa fúnra ẹ̀ tépo ní. Nàìjíríà lẹ ti ń pọ́n gbogbo rádaràda yẹn lé. Tẹ bá tún wá ń pọ́n wọn lé, wọn ò ní wọ́n ń bú ara wọn, wọn ò ní wọ́n ń bú ara wọn. Anyway, ó sọ yìí, mo dúró níbí báyìí, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ bá nífẹ̀ẹ́ Bàbá Ìjẹ̀ṣà, tẹ nífẹ̀ẹ́ iṣẹ́ ẹ̀ tó máa ń ṣe lórí eré ìtàgé ẹ̀, ẹ bá máa fàdúrà ràn lọ́wọ́, nítorí wípé gbogbo ìyà ẹ̀ṣẹ̀ tó lọ jẹ yìí, òun nìkan kọ́, òun nìkan kọ́. Wọ́n mọ̀ọ́mọ̀ discipline ẹ̀ ni, wọ́n mọ̀ọ́mọ̀ discipline ẹ̀ ni. Èmi ò síbẹ̀ o, Allahu alam, ohun tó sápamọ́ ojú Ọlọ́run ló tó. Ṣùgbọ́n tí wọ́n kà sí wa létí ní court, òun làwa ń sọ̀rọ̀ lé lórí. Tí wọ́n kà sí wa létí, òun gangan náà ni Yomi ń sọ̀rọ̀ lé lórí. N tá a fetí gbọ́ ni. Ọ̀tọ̀ lọ́n lọ mú lady kan wá tán ní Princess ló mú ọmọ yẹn wá. Adájọ́ yẹn gan béèrè pé ìgbà tán mú lady kan wá, ọ̀nà ti rape, ọjà ti rape girl yẹn nígbà tọmọ yẹn wà ní, ọmọ yẹn wà ní 12 years ló rape ẹ̀. Ọmọ yẹn ti wá wà ní, àmì ìtẹ̀dẹ̀ rántí mo bí ọmọ yẹn ti wá wà ní 19 years ńsìn. Wọ́n wá mú girl náà wá. Adájọ́ yẹn wá béèrè lọ́wọ́ wọn pé ta lẹni tó mú girl wá? Wọ́n ní Princess. Wọ́n ní why Princess? Excuse me, ṣé Princess mọ ẹni yẹn ń gbà yẹn lọ́hùn, àbí báwo ló ṣe pàdé? Kẹ́ lè mọ̀ pé adájọ́ yẹn gan ó ń ṣe normal normal nígbà náà lọ́hùn. Wọ́n wá béèrè ẹjọ́ lọ́wọ́ ọmọ. Wọ́n wá ní ẹ ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà ń fọnu láàárọ̀ níwájú ilé ẹ̀, ọmọ yẹn wá ń kọjá lọ, ń lọ sí school. Bàbá Ìjẹ̀ṣà wá pè wọlé, àti wá wọlé, wá mú wọnú ilé, wá lọ rape ẹ̀. Ẹ wá sọ pé bí ọlọ́pàá yẹn ti wá fail, ṣẹ́rí gbogbo nǹkan tó kó wá yẹn, gbogbo evidence tó kó wá yẹn, adájọ́ yẹn rubbish gbogbo ẹ̀ dànù ni. Fídíò yẹn nìkan ni wọ́n dájọ́ lé lórí. Gbogbo wọn rape, wọ́n ṣe gbá. Ẹ mọ̀ pé kò sí yẹn nínú nǹkan tí wọ́n fi fún lẹ́wọ̀n, torí tó bá yẹ pé ìyẹn gangan ni wọ́n dájọ́ lé lórí, Bàbá Ìjẹ̀ṣà ò lè jáde in the next 15, 20 years. But ẹ bá wò dáadáa, fídíò tí wọ́n rí yẹn ni wọ́n dájọ́ lé lórí, torí pé kò sí evidence tó back ẹ̀ pé ó fẹ́ lọ ya skit, torí pé wọ́n ti gba fóònù ẹ̀, wọ́n ti là mọ́lẹ̀ lọ́jọ́ yẹn gangan náà, ti la fóònù ẹ̀ mọ́lẹ̀, wọ́n dẹ̀ ti lọ tún ṣe gbogbo ẹ̀, ti wipe. So kò sí evidence tó back ẹ̀ up, ló fi jẹ́ pé fídíò yẹn ni wọ́n dájọ́ lé lórí. Gbogbo rádaràdá tí wọ́n kó wá yẹn, wọ́n rubbish ẹ̀ dànù ni. Kò sí kankan tí wọ́n mú lò nínú ẹ̀. Gbogbo nǹkan táwọn Princess kó wá yẹn, kò sí kankan tí wọ́n mú lò nínú ẹ̀, nítorí pé wọ́n fẹnu ara wọn rojọ́ báyìí, wọ́n dẹ̀ fi ẹnu ara wọn jẹ̀bi. Ìgbà tí adájọ́ béèrè lọ́wọ́ witness wípé ilé Bàbá Ìjẹ̀ṣà tí wọ́n sọ pé wọ́n mú ọmọ yẹn wọ̀, tí wọ́n ti rape ọmọ tí wọ́n sọ yìí, ǹjẹ́ ẹ lọ síbẹ̀ láti lọ ṣe investigation nínú ilé yẹn, àbí kẹtẹ ẹ lọ sádùúgbò yẹn lọ investigate ládùúgbò yẹn pé irú èèyàn ní ibo ní Bàbá Ìjẹ̀ṣà jẹ́? Kẹ́ máa wá wo response wọn. Ẹ wọ́n ní àwọn lọ sílé yẹn, àwọn lọ bá bàbá landlord yẹn. Adájọ́ yẹn tún ní pé ẹ lọ síbẹ̀ àbẹ invite adájọ́, ẹ invite landlord wá sí ọ́fíìsì yín. Wọ́n ní àwọn lọ. Wọ́n á sọ fún wọn pé so ní police station tí wọ́n tún wá béèrè lọ́wọ́ ẹni yẹn pé ó ti tọ́dún mélòó ló ti lọ ń witness àwọn èèyàn ní court. Ó sọ Kí ni rank ẹ̀? Wọ́n béèrè, ó sọ. Dájọ́ yẹn mi rí báyìí, ó fi báyìí gba ẹnu ẹ̀ báyìí. Ó sọ pé o mú statement form, ó mú lọ bá landlord nílé. Ilé lẹ ti mú state, lẹ ti mú fọ́ọ̀mù lọ bá landlord nílé, ló ti fill ẹ̀. Mi ti gbọ́rú ẹ̀rí láyé mi o. Ẹ mú lọ bá nílé, ó fill, ó kọ statement. Ilé lẹ ti lọ gba statement lẹ́nu landlord tí ò tí 100 years. Bó bá 100 years gan, ẹ máa wá mọ́tò tẹ máa gbé lọ, ẹ tún dá padà sílé. Ilé náà ti lọ kọ́, wọ́n lọ kọ́, wọ́n lọ wá nǹkan kan, wọ́n kọ́ sílẹ̀. Ṣùgbọ́n ẹni tí wọ́n fẹ́ rojọ́ níwájú ẹ̀, òun náà kì í ṣakúrí. Ìkà kọ́ ló máa rojọ́, ìkà kọ́ ló máa da. Tó bá jẹ́ fídíò tí wọ́n rí yẹn, bàbá àwọn gan máa ṣẹ̀wọ̀n ni. Ìgbà tán wá kọ́ ẹ, wọ́n ní bàbá yẹn wá sọ pé Ọlárẹ̀wájú ti kó kúrò nílé òun kíní kan. Ìgbà tí wọ́n máa calculate time tí Bàbá Ìjẹ̀ṣà, time tí wọ́n sọ pé wọ́n rape ọmọ ẹ̀ nílé Bàbá Ìjẹ̀ṣà, Bàbá Ìjẹ̀ṣà ti kúrò ń bẹ̀ láti bí 14 years ago. Bàbá Ìjẹ̀ṣà ò lò 3 years nínú ilé tí wọ́n ń sọ yẹn. Yí ẹ̀ tẹ́yìn dẹ̀ ń sọ, òun gan ti kúrò nínú ilé yẹn. Ṣe rí wèrè lẹ́lòmíì, wèrè lẹ́lòmíì, iṣẹ́ ẹlòmíì báyìí wò ó, iṣẹ́ tẹ́lòmíì ń ṣe báyìí, ó máa padà di ọ̀ràn mọ́ lọ́rùn ni, nítorí owó tán fẹ́ san fún ẹ. Àtúbọ̀tán yẹn, nígbà tẹ́ bá wá kú tán, ìyà yẹn máa jẹ àwọn ọmọ yín. Àwọn ọmọ yẹn máa lọ kú sí ṣọ́ọ̀ṣì lórúkọ Jésù. Wọ́n máa lọ sílé, wọ́n máa lọ sí tàjúdù, wọ́n á lọ máa ṣe yá Aláò, yá Látìfù, yá Kàrímù, yá. Àwọn bàbá wa dẹ̀ ti balẹ̀ jẹ́, àwọn ìyá wa ti balẹ̀ jẹ́. Níta dẹ̀ ti ṣe, òun ló ń padà jà lórí àwọn ọmọ. Wọ́n calculate ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà ti kúrò nínú ilé yẹn, kò tally mọ́ statement olórí ibú tí wọ́n kọ, kò tally mọ́ yíẹ̀ tí wọ́n sọ pé wọ́n bá ọmọ yẹn lájọṣepọ̀ nínú ilé yẹn. Bàbá Ìjẹ̀ṣà ò lò 3 years nínú ilé yẹn tó ti kó lọ sínú ilé títí ẹ̀ ládùúgbò yẹn, tó jẹ́ wípé ládùúgbò yẹn gan, wọ́n ti pe Bàbá Ìjẹ̀ṣà lọ sílé kábíyèsí gan ládùúgbò yẹn pé ó fẹ́ gba àdúgbò mọ́ àwọn lọ́wọ́, torí pé ó jẹ́ ẹni tí àwọn èèyàn like comedy ẹ̀ gan. Ó ti di pé wọ́n ti sọ àdúgbò yẹn ní Ìjẹ̀ṣà Street. Wọ́n ti sọ di Ìjẹ̀ṣà Street. Ó ti wá di pé wọ́n ti wá wò pé ẹni tó dé wípé ló ṣe máa gbàdúgbò mọ́ wa lọ́wọ́. Kò lọ́dún 3 nínú ilé yẹn. Ẹ̀dẹ̀ ń ro ẹjọ́ ẹ wá. Ẹ mọ̀ bí pé nísìn kí n kó dé bíbáyìí ní kí n kó dé ìlú ilé tí mo wà yìí, kí n débẹ̀ ní 2020, kí n kúrò bẹ́ẹ̀ ní 2023, kẹ́ wá sọ wípé ní 2025 mo ti kúrò nígbà 2023, mo ti wà nílé mi o. Kẹ́ wá sọ pé 2025, àwọn ọmọ kan ń gbé lọ́dọ̀ mi, àwọn náà lọ jálẹ̀kùn landlord mi, àwọn náà kólé. Ṣe rí i pé kò tally? Mo dẹ̀ ti kúrò ńbẹ̀ bí 3 years before. Kẹ́ wá sọ pé ìgbà táwọn ọmọ yẹn wá sọ́dọ̀ mi 2025 o, ẹ wọn náà jí fóònù landlord mi àbí wọ́n ṣe kinní kan. Ṣe rí i pé kò papọ̀ rárá rárá? So gbogbo nǹkan tí wọ́n kọ yẹn, gbogbo ẹ̀ ni wọ́n rubbish dànù. Wọ́n tiẹ̀ lò, torí tó bá yẹ pé wọ́n lò ní, Bàbá Ìjẹ̀ṣà ti dé, ó ti dé last bus stop, ibi tó máa gbé. Nígbà tó bá hard oríṣiríṣi mọ́ AGM bẹ́ẹ̀, nǹkan máa kọ̀dẹ̀ sọ fún wọn pé ẹ má wùlẹ̀ jẹ́ ń lọ lẹ́jẹ̀ máa gbé ń bì. So àwọn èèyàn wa, wọn fearless náà mú wọn kì í fear mọ́. They don't fear at all. Fearless náà mú, fearless làwọn èèyàn wa mú sìn. Wọn ò ní ìbẹ̀rù ọkàn kankan mọ́, wọn ò ní conscience. Conscience wọ́n ti yà mọ́gbẹ́, wọ́n ti yà mọ́gbẹ́. Ẹ wo, a ní tẹ́nítìkà o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pátápátá, ẹ ní tẹ́nítìkà o. Ọ̀rẹ́ tẹ́ máa bá rìn tó máa ṣekú pa yín, ẹ ní bá rìn o. Ọ̀rẹ́ tẹ́ máa bá rìn tó máa tàn yín lọ pa, tó máa rè yín débi tó máa ti lọ pa yín, tó máa mú yín láyé lọ́wọ́, Ọlọ́run ní jẹ́ kẹ́ bá rìn o. Ọlọ́run kó yà wá ya ṣètánì. Ibi ẹni tá a máa bá rìn tí ayé wa tó máa nítumọ̀, Ọlọ́run kó darí ẹ̀ sí wa. Ṣùgbọ́n ẹni tá a máa bá rìn tó máa kó bá ayé wa, torí bí wọ́n ṣe wà yí báyìí ń sìn, ṣé wọ́n ti kó bá ayé Bàbá Ìjẹ̀ṣà? Á ti wà nínú àkọọ́lẹ̀ bó lọ ṣẹ̀wọ̀n. Ẹ̀dẹ̀ bá kárí àwọn ọmọ ọlọ́mọ jẹ́, kéèyàn dàgbà tó ẹ̀ẹ̀kan tí ẹ̀ wò ó, Ẹ̀ẹ̀kan tí ẹ wò pé ó dàgbà tó yẹn, kò tí ì lọ́mọ láyé. Ẹ parọ́ bàǹtàbàǹtà. Time tẹ sọ pé Bàbá Ìjẹ̀ṣà gan rape, nǹkan tí ẹ fẹ́ gbọ́ náà, àbúrò ẹ padà sọ ní court. Time tẹ parọ́ mọ́ pé ó rape gan, máa ń wùdẹ̀ gan ò ṣiṣẹ́, ó ní problem. Problem tó ní náà nìyẹn lẹ́yìn náà fi ń mú káàkiri tẹ́lẹ̀, mú lọlé pásítọ̀, ẹ mú lọlé kinní kan, ẹ mú lọlé igbá, ẹ mú lọlé àwo. Kí ni ìyàwó ẹ̀ torí ẹ̀ filẹ̀? Ṣebí torí problem yẹn náà ni. Gbogbo time tá fi ń lọ sí court yìí, tó bá yẹ pé ó jẹ́yàn tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ìyá ìyàwó ẹ̀ ó ń tẹ̀lé wa lọ court títí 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 tá fi ń parí case yìí nìyà. Tó bá jẹ́ ní tó ti ṣaburú sínú family yẹn, ẹ̀ ní rí àwọn family ìyàwó kó yọjú. Ṣebí ìyàwó náà pẹ́lẹ́ni tó gba lọ́ọ̀yà. Kẹ́ lè mọ̀ pé sábàbí ni gbogbo nǹkan láyé yìí, sábàbí òun ni gbogbo nǹkan láyé yìí. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ tí mo ẹ̀ṣẹ̀ gbọ́ lẹ́nu Yomi lè nìyí, àlànà ni mo ti gbọ́. Mo ò fẹ́ sọ nípa ọ̀rọ̀ yìí mọ́, mi ì tiẹ̀ fẹ́ dá sí mọ́, mi ì fẹ́ sọ anything nípa ẹ̀, nítorí àwọn èèyàn kan wà tó jẹ́ pé ẹ jẹ́ kí n fi ibẹ̀ yẹn lẹ̀. I don't want to go there, I don't want to go there, because mo tẹ̀ tí ìyẹn ti dàfí sẹ́yìn tẹ́gùn fiṣọ láti early last year mo ti gbójú kúrò ní gbogbo yẹn. So gbogbo time tẹ́ ẹ̀ ń sọ pé ó ṣe gbá ó ṣàwo yẹn gan, ẹni yẹn gan kò ní nǹkan ọmọkùnrin tó fẹ́ fi ṣe nǹkan yìí. Ẹ wo, it is well, it is well.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.